Ilé oníkà ìlú Ìpòbẹ́ ló gba òbítíbitì èrò tó péjú pésẹ̀ tó jẹ́ ọmọ ìdílé Àrò Ajógbóǹdè lọ́wọ́ Ẹ̀yọ̀, eléyìí tí wọ́n wá sàmì sí ayẹyẹ ọdún wọn tó wọ́n máa ń ṣe ní ọdọọdún tọdún 2023 yìí ó kà mọ̀mọ́, níbi tí olórí ẹbí náà, Olóyè Sàláwàdì Sàràòfù, àti gbogbo àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan ti wà ní ìkàlẹ̀.
Gbogbo ìwà lọ́lọ́run ti fún líyìí ká débí yìí, gbogbo ìwà lọ́lọ́run ti fún lówó ká débí. Òní mélòó lọ́wọ́ lẹ́mi wá gba owó oúnjẹ àárọ̀ ẹ̀ lónìí kọ́tẹ́ sókè ìṣó.
Alfa Jamiu Kéwúdayọ̀ ní ẹni tó ṣíde àdúrà pẹ̀lú ìlànà ti mùsùlùmí, níbi tí àwọn àdúrà ọlọ́kọ̀ọ̀jọ̀kan ti kọ́kọ́ kọjá kélé yìí tó bẹ̀rẹ̀. Nínú àlàyé èyí tí ó fi léde, mágàjì ẹbí náà pé àròpọ̀dọ̀ fi inú gbogbo àwọn ẹbí òyì ṣàkíyèsí àti mọ̀ wípé ẹbí là ń ṣe, a kò gbọdọ̀ tàpá sí òfin Ọlọ́run eléyìí tó ní okùn ẹbí ò gbọdọ̀ já ní ọwọ́ wa. Olóyè Sàláwàdì Sàràòfù tó wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀ tó fi léde láti pè fún àlàáfíà nínú ẹbí ọ̀hún, ká má sì ṣe rí ẹnìkan eléyìí tí yóò máa dà lórúkọ mọ́ ṣàpà nínú ẹbí náà. Sí àti ìlú Ìpòbẹ́, Olóyè Martin Akínyẹmí tó sọ̀rọ̀, àwọn ẹgbẹ́ ẹbí ọ̀hún lámọ̀ràn lórí ẹ̀rọ ayélujára tí a wà tí ṣe WhatsApp, ká gbìyànjú láti máa ronú tí a fẹ́ máa sọ sínú agboolé ọ̀hún, ká agboolé ọ̀hún lè tẹ̀síwájú bó ti tọ́ àti bó ti yẹ. Lásìkò tí ètò alága pẹ̀lú ṣíṣíde fún kàlẹ́ndà tuntun tuntun tó jẹ́ ti ẹbí náà tí wọ́n gbé jáde nínú ọdún 2023 ó ti ń wáyé, onírúurú àwọn ọmọ ẹbí náà tí wọ́n sọ ní oyè alága ló péjú pésẹ̀ láti fi ìdùnnú àti ayọ̀ hàn fún gbogbo ẹbí Àrò Àjọgbòǹdè lọ́wọ́ Ẹ̀yọ̀ nílùú Ìpòbẹ́. Ọjọ́ 22 oṣù kejì ọdún 2023 tí ayẹyẹ ọ̀hún wáyé, ọjọ́ málegbàgbé ńláńlá ló jẹ́ fún ìdílé Àrò Àjọgbòǹdè lọ́wọ́ Ẹ̀yọ̀, níbi tí wọ́n ti fi àmì ìdánilọ́lá kan Ọ̀gbẹ́ni Jibril Adéyẹmí Jìnàdù tí í ṣe olùdásílẹ̀ àgbolé ọ̀hún. Nínú àlàyé tiẹ̀ náà, ó sọ pé ọpẹ́ yìí lòun gbé fún ẹ̀gbọ́n òun tí í ṣe Ọ̀gbẹ́ni Abubakar tó ń gbé nílùú Àjàṣẹ́, èyí tó pàrọ̀pọ̀dọ̀ fi òun sí àkíyèsí pé kágbolé ọ̀hún kó tọwọ́ òun ṣẹlẹ̀. Jibril gba àmì ẹ̀yẹ níbi tí olóyè Sàláwàdì Sàràòfù mágàjì ẹbí Àrò ti fi ìdùnnú àti ayọ̀ gbé àmì ẹ̀yẹ náà lé lọ́wọ́, èyí tí ìgbìmọ̀ tó ṣètò fún ọdún ọ̀hún tí wọ́n ṣe. Pérépéré ní ẹsẹ̀ ẹbí ọ̀hún ó pé gẹ́gẹ́ bí a ti rí àwọn ikọ̀ tó darí ètò náà. Ọ̀gbẹ́ni Salami Muse tí ó jẹ́ igbákejì alága ikọ̀ tó darí ètò náà, ìyẹn tí ń ṣe Alájà Yarísí ní alága náà, pẹ̀lú gbogbo àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan ló tún wà níkàlẹ̀ nínú ikọ̀ tó darí ètò yìí bó ti tọ́ àti bí ó ti yẹ. Kásùmù Ìṣọ̀lá àti ìrà àkókò sí ló darí ètò lọ́jọ́ ọjọ́ náà. Eléré tó fi ìdùnnú àtayọ̀ dàlúbọ̀lẹ̀ ńbẹ̀ fún wọn, òun náà ni Sùlẹ́lẹ́ Kàlísò, eléré onífújì, èyí tí ó da ìlú bolẹ̀ ní rẹpẹtẹ fún gbogbo ẹbí ọ̀hún. Ìparí ohun gbogbo, àfi ọ̀rọ̀ wá olóyè Sàláwàdì Sàràòfù lẹ́nu wò, àwọn náà sì sọ bí inú wọn ṣe dùn tó lórí ààyè náà tí ó wáyé. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV. Wàsíù Adédèjì ló gba àwòrán pẹ̀lú ohùn sílẹ̀.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.